Lónìí gbọpẹ́ wa, gba ìyìn wa, wá bọ́kàn wa pàdé, má jẹ́ àwa lásán. Olúwa ṣàánú wa o, ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ké hallelujah kí n gbọ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run nìkan mọ́ mà ní kẹ́ ẹ ké hallelujah, kọ́ mi èṣù ọmọ dá sí o. Hallelujah kẹta tí ẹ máa ké yìí, ó máa jẹ́ èyí tó máa bí ọ̀tá yín dànù tí ò ní jẹ́ kó wà lórí ìnàró mọ́. Hallelujah tí ó ṣẹ̀rù bàjẹ́. Ọ̀yá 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 ọ̀yá. Ẹ̀yin Olúwa lógo. Ẹ jókòó tayọ̀tayọ̀. Ẹ gbé Bíbélì yín. Mo fẹ́ ka Matthew orí 22. Màá kà láti ẹsẹ̀ 11. Fúnra mi ní màá ka nǹkan mi, má bá mi kà o. Màá kà dé ẹsẹ̀ 14, Matthew 22, ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 14. Bí a ṣe kọ síbẹ̀ ni mo ṣe sọ yẹn o. Nígbà tí ọba náà wá wo àwọn tí ó wá jẹun, ó rí ọkùnrin kan níbẹ̀ tí kò wọ aṣọ ìyàwó. Ó sì bí i pé, ọ̀rẹ́, ìwọ ti ṣe wọ ìyìn wá láì ní aṣọ ìyàwó? Kò sì lè fọhùn. Nígbà náà lé ọba wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, ẹ dì í tọwọ́ tẹsẹ̀, ẹ gbé kúrò, kí ẹ sì sọ ọ́ sínú òkùnkùn lóde. Níbẹ̀ lé ẹkún ohun ìpayín keke yóò gbé wà. Ẹsẹ̀ 14. Nítorí ọ̀pọ̀lọpọ̀ lé a pè, ṣùgbọ́n díẹ̀ lé a yàn. Kókó ọ̀rọ̀ wa lónìí wà ní ẹsẹ̀ 12. Ó sì bí i pé, ọ̀rẹ́, ìwọ ti ṣe wọ ìyìn wá láì ní aṣọ ìyàwó? Ọ̀rẹ́, ìwọ ti ṣe wọ ìyìn wá? Ọgbọ́n wo lọ dá sí i? Ọba security lẹ́nu ọ̀nà ni. Dúró ná, ọlágídí gan o. Báwo ló ṣe déyìn gan? Ọ̀rọ̀ ẹ̀ yà mí lẹ́nu o. Ó rí àwọn yòókù rẹ̀, ọ̀rá sọ́ọ̀rùn wọn ni. Báwo ni wọ́n ṣe wá wá pẹ̀lú irú aṣọ báyìí? Sójú ìtì ọ ni, ara ò ṣe ọ́. Ìwọ nìkan dá yàtọ̀ láàrin gbogbo wọn. Ṣé ìwọ gan mọ̀ pé ìwà tó hù yìí lanlẹ́yìn ni? Ṣé ìwọ náà mọ̀ yìí pé a pè ọ́ wá síbí yìí ni? Òpè ni níṣì sọlá, ẹni a pè kì í sọlá. Ló dífá fún Ìsọ̀lá tọba fẹ́ dá lọ́lá tó gbé fàlejò lé ẹ̀. Nítòótọ́ mo ní kan lọ sígboro kí á pe gbogbo ènìyàn wá, ṣùgbọ́n nǹkan kan wà tó ọba ti ń lẹ́nu ọ̀nà, ó yẹ kán fún ọ láṣọ ìgbéyàwó, ó yẹ kán fún ọ láṣọ ìyàwó. Ṣé ọ̀gbá ni àbí kí ló ṣẹlẹ̀ sí ọ? Ọdẹ ti débí, o ti jàmàlà, o ti jẹ jollof rice, o jẹ fried rice, o ti jẹ gbogbo nǹkan tá a gbé kalẹ̀ ń bí. Ọwọ́ aranjú kankan kan ọ̀ka àmọ̀ pé màá chẹ́ẹ̀kì yín o. Sọ àmọ̀ pé ń ó débí ni? Àbúrò kan lè wá kẹ́sì lọ bẹ́ẹ̀, mo gbọ́dọ̀ mọ àwọn àlejò mi. Èmi wá kí n wá mọ rírì yín ni, kí n bọ̀ yín lọ́wọ́, kí n dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé tẹ́ ẹ wá. Ó dẹ̀ ṣẹ̀ mí o. Báwo lè ṣe wọ bí wá ọ̀rẹ́? Ó dẹ̀ wá lásọ ìgbéyàwó, ọ̀ lásọ ìyàwó. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ṣe rí àkọlé ọ̀rọ̀ yìí, ìbéèrè yìí, àkọlé ìwàásù òní ó sọ sí ni lẹ́nu.
Ó sì buyọ̀ sí i. Iṣó ò ṣeé jẹ, iyọ̀ ò ṣeé tú dànù. Ọ̀rẹ́, ìwọ ti ṣe wọ ẹ̀yìn wá láì ní aṣọ ìyàwó? Ṣé ẹ rántí ọ̀rọ̀ tó kó mokomoro ìwáṣá pé ọba àlú kan, kábíyèsí kan, aláyélúwà kan ló ń ṣe ìgbéyàwó fún ọmọ rẹ̀? Ṣáájú láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó ti fi ìwé síta láti pe àwọn ènìyàn tó fẹ́ kí wọ́n wà ńbẹ̀ gan-an síbi ìgbéyàwó. Gbà tó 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 àkókò, ó wá rán àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ lọ pé àwọn tí a ti pè tẹ́lẹ̀ síbi ìyàwó. Bíbélì pé ṣùgbọ́n wọn kò fẹ́ wá. Wọ́n ti mọ̀ pọ̀ yẹ káwọn lọ, ṣùgbọ́n wọn ò fẹ́ wá. Bó ṣe ń gbọ́dọ̀ mi, kọ̀sẹ́ntì gba kánbó lọ́wọ́ mú. Báyìí ni wọ́n ṣe nǹkan mi, kọ̀sẹ́ntì tó lè gbà lọ́wọ́ ẹ̀. Aya ọ̀lẹ la lè jágbà, kọ̀sẹ́ni tí gbọmọ ọ̀lẹ, ọ̀lẹ lọ́lọ́mọ ẹ̀. Bọ́ọ̀bà délé, ọ̀dà tọwọ́ ẹ lẹ̀, ó sì da tinú rẹ lẹ̀. Pásítọ̀ lè já tọwọ́ ẹ gbà, ó kù tinú ẹ. Ẹni tí ọ̀bá dẹ̀ da tọwọ́ rẹ̀ lẹ̀, kọ́ da tinú ẹ lẹ̀, kò ní délé sinmi. Ẹ̀yin èèyàn Ọlọ́run, Bíbélì pé wọn ò fẹ́ wá, akúkú pè wọ́n, wọn ò wá ni. Àwọn tó lọ ọ̀run àpáàdì kì í ṣe pé wọn ò gbọ́rọ̀ Ọlọ́run, wọn ò gbà ni. Wọ́n pè wọ́n síbi ìsọjí, wọn ò wá ni. Wọ́n fi ọ̀rọ̀ ìgbàlà lọ̀ wọ́n kán tó kú, wọn ò gbà ni. Orin ayé lájẹ́ tó jọ̀run ni wọ́n kọ tí wọ́n fi kú. Àwọn rò pé àwọn máa pẹ́, wọn ò mọ̀ wípé ikú ọ̀dájọ́, ikú òdòṣù, kò pẹ́ kò jìnnà, ikú pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí kú ń pa, a máa ṣe gbé múra sílẹ̀ fún kú ni. Ẹni tó bá bá rẹ̀ lọ́rùn àpáàdì, òun ni ọ̀fẹ́ wá síjọba ọ̀run. Wọ́n ní wọn ọ̀fẹ́ wá. Wá tó rán àwọn ọmọ ọ̀dọ̀ mìíràn wípé ọ̀dà, ẹ wí fún àwọn tí a ti pè pé wò ó, mo ṣe oúnjẹ mi tán, apá màálù àti gbogbo ẹran àbọ́pa mi, a sì ṣe gbogbo ohun gbogbo tán, ẹ wá sí ibi ìyàwó. Aláàánú mọ̀ lọ́lọ́run o. Bí ó ṣe máa bì ọ́ rè tó fi kú, bí Ọlọ́run ó ṣe máa fi ìgbàlà, ìyè àìnípẹ̀kun, bí ó ṣe máa fi bì ọ́ rèé tó fi dágbére fáyé, bó ṣe máa fọrí fìrì rèé bíi mọ́gàjì awújẹ, bó ṣe máa gbéjú gbére rèé o bí ajá tó jalè, tó rò wípé o ti múra tán nígbà tó o ti múra tán. Ọlọ́run ń fi ìgbàlà bẹ gbogbo èèyàn, ẹ wá, a ti ṣe gbogbo rẹ̀ tán. Èmi ló ní màálù, n ò béèrè nǹkan kan lọ́wọ́ yín. Wọ́n ní ọwọ́ àjẹsára ọlọ́jọ́ wọnú epo ní á béèrè lọ́wọ́ ẹni àbíyọ̀, ẹ máa bọ̀kọ̀ náà ní nǹkan kan. Wọ́n ní wọn ò fẹ́ wá. Ó tún rán ọmọ ọ̀dọ̀ mìíràn, ṣùgbọ́n wọn kò fi pé nǹkan, wọ́n bá tiwọn lọ. Ọ̀kan sí ọ̀nà oko rẹ̀, òmíràn sí ọ̀nà owó rẹ̀. Àwọn yòókù sì mú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, wọ́n ṣe àbùkù sí wọn. Mo ti lọ sí evangelism rí, personal evangelism, tí mo wọlé tọ̀ wọ́n, àlàáfíà fún yín o, àmú ọ̀rọ̀ ìgbàlà wá fún yín o. Wọ́n sì gbọ́ ọ̀rọ̀ yẹn tán. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹnìkan ní mò ń bọ̀ ná. Ó sì jáde. Nígbà tí ó padà dé, ọlọ́mú pàṣán gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀ kan wá. Eré ni mo pè é, bó ṣe kó pàṣán bò mí nìyẹn o. Ó sì nà mí. Eré dèmi gán pé mo rò pé mi ń ṣe àwàdà ni. Ọ̀nà mi ní kínní, ọ̀nà mi ní kejì. Mo ní ọmọ náà mi, àwọn ní kò tí ì dùn ọ́. Ó ní gbọ̀ bá dùn ọ́ fún rẹ̀ lọ́jáde ni. Ó tún nà mí ní kẹta, ọ̀nà mi ní kẹrin. Nígbà tí pàṣẹ ń pọ̀ lára mi, mọ̀ ń láti jáde. Bíbélì pé wọ́n ṣe àbùkù sí wọn. A ti wà lórí pápá àsọjírí tó jẹ́ pé wọ́n ń sọ̀kò lù wá.
A ti wà níbi yẹn tí ẹ̀ máa ń kọ́mọ̀ dáadáa ní àwọn ìlú mìíràn àti àwọn ìpínlẹ̀ mìíràn. A ti wà ní pápá ìsọjí rí tí ń sọ ìsọkúsọ nípa wa. A ti wà ní pápá ìsọjí rí tí ń sa àgàn sí wa, tí ń di àgádágodo mọ́ wa. Ṣùgbọ́n gbà tí ọ̀ràn wá, wọ́n dà sáwúrúju, wọ́n dà síjà, wọ́n fẹ́ ba ìsọjí jẹ́, wọ́n fẹ́ da ìsọjí rú. A máa ṣe pé Jésù ò kú fáwọn ènìyàn wọ̀nyí ni, ó kú fún wọn. Tó o bá lọ ọ̀run àpáàdì, ńgbà o bá débẹ̀, ọmọ ìpè bí ọ fẹ́ lọlọlọ, ọmọ pé bí ọyàn ń lọ wà. Ó ní wọ́n ṣe àbùkù sí wọn, wọ́n sì lù wọ́n pa. Nígbà tí ọba gbọ́ èyí, ó bínú. Tó bá jẹ́wọ́ náà sóò ní bínú. Ọba bínú, ó sì rán àwọn ọmọ ogun rẹ̀ lọ, ó pa àwọn apànìyàn wọn nírun, ó sì kún ìlú wọn. Àkókò ìdájọ́ ò tí ì dé, ó sì kù díẹ̀. Nígbà náà ló fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ pé a ṣe àsè ìyàwó tán, ṣùgbọ́n àwọn tí a ti pè kò yẹ. Ọlọ́run má jẹ́ orí báyìí. Ọlọ́run ní jẹ́ kádàrá rí orí báyìí. Àwọn tí a ti pè kò yẹ. Nítorí náà, ẹ lọ sí òpópó-ọ̀nà, iyekíye ẹni tí ẹ bá rí, ẹ pè wọ́n wá síbi ìyàwó. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ̀ wọn ní sì jáde lọ sí ọ̀nà òpópó, wọ́n sì kó gbogbo àwọn ẹni tí wọ́n rí jọ. Ẹ fi ara balẹ̀ sí ẹsẹ̀ kẹwàá yẹn o. Wọ́n kó gbogbo àwọn ẹni tí wọ́n rí jọ, àti búburú àti rere. Ibi àsè ìyàwó sì kún fún àwọn tó wá jẹun. Nígbà náà ọba wá wo àwọn tí ó wá jẹun, ó rí ọkùnrin kan níbẹ̀ tí kò wọ aṣọ ìyàwó. Ká tó lọ ọbẹ̀ yẹn, á ní ibi ìyàwó kún fún àwọn tó wá jẹun. Jókòó dáadáa, gbójú ẹ̀ ókè. Ó ṣeé ṣe kó jẹ́ pé oúnjẹ náà nìwọ náà wá wá sọ́dọ̀ Jésù. Ó lè jẹ oúnjẹ lọ wá jẹ. Èdùmàrè gbọmọ bọ̀ lẹ́yìn, ó ti ń wá pẹ́. Ìwòsàn lẹ́lòmíì wá wá sọ́dọ̀ Jésù, yóò wú ọ̀sán àní ó dúró gbàgbà lọ tó lọ. Wò ó, ohunkóhun tó rí gbà lọ́wọ́ Ọlọ́run, tó o bá gba aṣọ ìyàwó tí ó mú ọ wọlé, tó fi wọlé ògo, tí Olúwa bá wú ọ̀sán, tó bá dá ọ nídè, tó bá tú ọ sílẹ̀ kúrò lọ́wọ́ ogun, tó bá ṣàánú rẹ láyé, tó o bá rí àánú ọ̀run gbà, o ò tí ì rí nǹkan kan gbà lọ́wọ́ Ọlọ́run o. Mo ṣe àkíyèsí àwọn nǹkan kan nínú Bíbélì. Akirisore ń Jésù lóòótọ́, kò sẹ́ńtọ́ dọ́dọ̀ rẹ̀ tí ò ṣe lóore. Bátímíù afọ́jú, ó wò sàn. Onísun ẹ̀jẹ̀, ó wò sàn. Wèrè ará Gádàrà, ó wò sàn. Bàbá tó ṣàìsàn ọdún 38, ó wò sàn. Màmá tó tẹ̀ fún ọdún 18 nínú tẹ́ḿpìlì, ó wò sàn. Oríṣiríṣi èèyàn, ó jí Lásárù dìde. Mo wá bẹ̀ sí kábẹ́lì, mo kíyèsí pé nígbà tí a dé yàrá òkè, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Jésù ṣe lóore láàrin yàrá òkè. Nígbà tí ìjọ bẹ̀rẹ̀, a ò rí ọ̀pọ̀lọpọ̀ wọn. Ogunlọ́gọ̀ ní wá sínú ìjọ, wá sọ́dọ̀ Kristi nítorí àánú ayé tí wọn ò rántí pé àánú kan tó wà lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ló wá láti ṣẹ́gun ayé, wọn ò mọ̀ pé ogun ọ̀run tó wà. Tó o bá ṣẹ́gun ayé, tó o ṣẹ́gun ọ̀run. Máa gbọ́, tó o bá ṣẹ́gun gbèsè, Jésù mú ọ ṣẹ́gun gbèsè, ọ sọ́dọ̀ lọ́lá. Lọ́ọ́ bá ṣẹ́gun ẹ̀ṣẹ̀. Máa gbọ́ o, ọ ṣẹ́gun ègún òdílé yín, ègún ọ̀jà ọmọ, ọ ṣẹ́gun àgbèrè tí ń bẹ láyé ẹ, ọ ṣẹ́gun olè tó ń jẹ́ ẹ̀mí olè tí ń bẹ nínú ayé rẹ. Agídí tó níyẹn, ò ní ìṣẹ́gun lórí ẹ̀. Jẹ́ ń sòótọ́ ọ̀rọ̀ fún ọ, tó o bá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ò lè bọ́ lọ́wọ́ àjẹ́. Tó o bá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ò tí ì rí òmìnira gbà o. Àwa kíyèsí pé ogunlọ́gọ̀ ni a wá jẹun, kì í ṣe pé ẹni róúnjẹ jẹ. Nígbà ẹ bá jẹun tán, ọ̀run kọ́ o, bó lẹ́sẹ̀ délé. Ẹ̀yin ará, àwa ṣe àkíyèsí kan bíbà ẹ̀ tí Jésù ọ̀mọ̀ọ́mọ̀ mẹ́nubà. Ìyẹn ni pé ẹsẹ̀ 12 yẹn la tó rí àṣírí yìí àti ẹsẹ̀ 11. Ó rí ọkùnrin kan níbẹ̀ tí kò wọ aṣọ ìyàwó. Ìyẹn ni pé wọ́n ń fún wọn láṣọ ìyàwó lẹ́nu ọ̀nà kí wọ́n tó wọlé. Ṣùgbọ́n àwa mọ ọ̀nà tí ọkùnrin gbà tí ò fi gba aṣọ ìyàwó kóun ó tó wọlé. Wọ́n fún wọn láṣọ ìyàwó lẹ́nu ọ̀nà, ṣùgbọ́n ọkùnrin yóò gba Aṣọ ìyàwó gẹ́gẹ́ bí àmì ìdánimọ̀ àti ìtẹ̀wọ́gbà gbogbogbò. Bọ́kùnrin ṣe wọlé jókòó láì lásọ kò yí ẹnikẹ́ni, aṣọ tiẹ̀ ló wọ̀ wọlé. Gbọ́n tí mo fẹ́ sọ o, bí olùgbàlà bá pè ọ́, tó bá jẹ́ lóòótọ́ lọ bá pàdé, dandan ni kó fún ọ lásọ. Yóò bọ́ aṣọ tọrùn rẹ, yóò bọ́ kúrò, yóò wọ aṣọ mìíràn fún ọ. Á bọ́ aṣọ ẹ̀ṣẹ̀, yóò wọ aṣọ ìgbàlà. Aṣọ ìgbàlà yẹn ni aṣọ ìyàwó tí wọ́n ń gbà lẹ́nu ọ̀nà kí wọ́n ó tó wọlé. Ṣùgbọ́n arákùnrin yìí ó lu agídí pẹ̀lú àwọn tí ó wà lẹ́nu ọ̀nà, àwọn síkírọ́rìtì tó bá fi sẹ́nu ọ̀nà, ó da sùúrùtù bolẹ̀ fún wọn, kò gbà sọ ìyàwó wọn ní ẹ fi lẹ̀, ẹ̀jẹ̀ ọ wọlé. Ó fagídí wọlé, ṣùgbọ́n ọba bá lórí ohun gbogbo. Bọ́ bá bá àwọn síkírọ́rìtì sí agídí, kò lè bọ́ba wíjọ́ o. Kọ̀pẹ́ kò jìnnà, ọba wọlé, ọba wa pè níjà. Ọ̀rọ̀ tòní ó gùn díẹ̀, ṣùgbọ́n ń ó ké pépèpé, kókó bẹ̀ ni wọ́n sọ, ká lè tètè lọ gbàdúrà kó o lè mọ tó ṣe. Wo ẹ̀mí rẹ̀ ń pẹ́kè. Jẹ́ ń sòdodo ọ̀rọ̀ fún ọ. A lè sọ pé bóró ní òbò kọ́ lọ tìpọ̀n mẹ́rù. O lè rò pé yọ pẹ́ kọ́ lọ yá o. Tọ́ ọ bá rò pé yọ pẹ́, tọ́ ọ bá yá, tọ́ ọ bá yọjú sẹ́nu bodè tí àwọn áńgẹ́lì wá ṣẹ̀ṣẹ̀ ṣe àwárí pé ọ̀rẹ́, ìwọ ti ṣe déyìn láì ní aṣọ ìyàwó. Ibẹ̀ yẹn ló tó wá mọ̀ pé òdodo ara rẹ ló ń gbé lọ sọ́run. Ibẹ̀ yẹn ló tó wá ṣe àwárí pé àṣọ ọ̀gbà Jésù, àṣọ kan fèdè fọ̀ ni. Ibẹ̀ yẹn ló tó wá mọ̀ pọ̀ ọ̀dà tó bí tólúwa sì ti ń lù ọ́, tó o ti ń jíṣẹ́, tó o ti ń sàsọtẹ́lẹ̀ ń sọ́ọ̀sì. Ibẹ̀ ló tó wá rí i pé àṣẹ̀ṣẹ̀ kan tó kù láyé rẹ tó yẹ kó o fílẹ̀ tó o fílẹ̀. Ibẹ̀ ló tó wá ṣe àwárí pé orúkọ rẹ wà ní ìwé ìjọ nínú ayé, orúkọ rẹ ọ̀wà adé ní ìwé ìyè. Àwọn áńgẹ́lì wá ń bi ọ́ lè pé ọ̀rẹ́, ọgbọ́n wo lọ dá sí i tó o fi déyìn láì lásọ ìyàwó? Kí ló dé tó o fi kú láì bọ́ nínú ẹ̀ṣẹ̀? Bó o lọ ṣe fàyè lẹ̀ láì gba Jésù, ó gbẹ́jọ lérí, ó joyè ṣọ́ọ̀ṣì, ó tún wà ní ẹgbẹ́ ògbóni. Ńgbà tí wọ́n bá sọ lé lórí oníṣe bínú ẹgbẹ́ ògbóni ọ̀gán, ṣe bí ẹgbẹ́ ògbóni ọ̀gán, ṣe bí rẹ́fúrẹ́ǹdì lọ́dálẹ̀, ṣe bí ṣọ́ọ̀ṣì lẹ́gbẹ́ ògbóni ti bẹ̀rẹ̀. Oní àjí ọlọ́mọ làjẹ́ tiẹ̀, ìwọ ní awo funfun ńláwo tiẹ̀, kì í ṣàwo dúdú. Ìwọ sọ ní ẹnu bodè fáwọn áńgẹ́lì pé ìwọ èso oògùn kà, agbọ́mọlà ni wọ́, dúdú sì ń bẹ lọ́wọ́ rẹ, ó ṣe wá dẹ̀yìn. Ẹjọ́ sáà tó bá jẹ́ pé pásítọ̀ wa bá wà níbí ní ìbàjẹ́rìí mi, tẹ́ ẹ bá mọ tí mo gbé ṣe gudugudu méje àti yàyà mẹ́fà tí mo máa ń ṣe nù jọ mi wá ní aṣọ òdodo ara rẹ nìyẹn, aṣọ ìyàwó dà. Ẹjọ́ sá, ọmọ méjì láàrin ọmọ pásítọ̀ mọ́rán lọ sí Amẹ́ríkà, òdodo ni ọmọ ṣeun, àwọn ọmọ yẹn ń ṣe rere lọ láyé, ṣùgbọ́n aṣọ ìyàwó kọ́ nìyẹn. Ẹjọ́ sá, alàgbà ni mí nínú ìjọ wa, wọn ní alàgbà ni ọ́ lóòótọ́, ṣùgbọ́n ọ̀la sọ ìyàwó. Ẹjọ́ sá, wòlíì ni mí, Ọlọ́run ń lò mí. Ọlọ́run tí ń lò ọ́ tí ò wá fi ẹ̀ṣẹ̀ rẹ hàn ọ́, Ọlọ́run tí ń lù ọ́ tí ò dá ọ lẹ́bi ẹ̀ṣẹ̀ rẹ, Ọlọ́run tí ń lù ọ́ nígbà ó léyàwó rẹ lọ, Ọlọ́run yẹn ò bá ọ wí. Nígbà tó ń ná ìyàwó rẹ nínú ilé tí ń gbà ìyàwó rẹ lọ́wọ́ rẹ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, Ọlọ́run tó pè ọ́ yẹn kò bá ọ sọ̀rọ̀. Nígbà tó ń kówó òòjọ́ jẹ tẹ́nikẹ́ni ọ̀mà, ẹ̀mí Ọlọ́run tó ní ń gbénú ẹ̀ yẹn kò bá ọ sọ nǹkan kan. Ọ̀la sọ ìyàwó wòlíì obìnrin tí ń dọ́kọ mọ́kọ rẹ̀ lára, tó o sì ń sàsọtẹ́lẹ̀, tó ń fèdè fọ́ mi ò mọ bí o ti rédè rẹ̀, ọ̀la sọ ìyàwó, ẹ̀bí ọ̀pọ̀ níbodè ọ̀run, ṣùgbọ́n ẹnikẹ́ni ò ní gbọ́.
Torí àkókò náà kò dé báyìí o, ọjọ́ yẹn sì wà níwájú. Kò dé o, ọjọ́ yẹn ń rọ̀ dẹ̀dẹ̀. Torí àkókò yẹn la ṣe mú ọ̀rọ̀ tòní wá. Mo pín sí ọ̀nà mẹ́ta. Ọ̀nà àkọ́kọ́, ohun tí iṣẹ́ ìránṣẹ́ òde òní gbà. Apá kejì, wọ́n bá sọ lórí ìpèníjà láti ọ̀dọ̀ ọba. Apá kẹta, wọ́n bá ń sọ̀rọ̀ lórí ìgbẹ̀yìn àwọn alágídí. Farabalẹ̀ o, tó o bá sì ní n tó lè fi kọ̀wé máa kọ. Apá kìíní, ohun tí iṣẹ́ ìránṣẹ́ òde òní gbà. Ǹjẹ́ ọmọ tó wà lọ́kàn Ọlọ́run? Ohun tó wà lọ́kàn Ọlọ́run ni pé gbàrà tẹ́nìkan bá ti tẹ́wọ́ gba Jésù kó dẹ̀ di ẹ̀dá tuntun. Ohun tó wà lọ́kàn Ọlọ́run nìyẹn o. Èmi ò mọ̀ bí èèyàn ṣe gba Jésù tìtún lágídí, kò yé mi o. Ẹ̀yin ẹ̀ máa gbọ́ o. Mo máa ń gbọ́ tí wọ́n máa sọ̀rọ̀ kan, bí irọ́ ni bóòtọ́ ni, èmi ò mọ̀ o. Ntí mo máa gbọ́ táyé máa sọ rèé o, wọ́n fún ọ lápẹ̀rẹ̀ díẹ̀. Àwọn kan ní Ìbàdàn tí ọ̀já lè ojú ní ń rọ́, bí irọ́ ni bóòtọ́ ni, Ìbàdàn nìkan ló mọ̀ yẹn o. Tọ̀, àwọn kan ní Ẹ̀gbá àti Ìjẹ̀bú, wọ́n ní èpè wọn pọ̀ lápọ̀jù, bí irọ́ ni bóòtọ́ ni, èmi ọmọ o. Àwọn kan ní Oǹdó agídí pọ̀, bí irọ́ ni bóòtọ́ ni, èmi ọmọ. Àwọn kan ní àwọn ọmọ Ifẹ̀, wọ́n ní wọn ìgbélé ọkọ, bí irọ́ ni o bóòtọ́ ni, èmi ọmọ o. Àwọn kan ní àwọn ọmọ Ìkirè wọ́n fẹ́ràn àgbèrè púpọ̀, bí irọ́ ni bóòtọ́ ni, èmi ọmọ o. Ṣùgbọ́n nǹkan kan ni mo mọ̀, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun, ohun àtijọ́ ti kọjá lọ. Tí Ìbàdàn bá wọnú Kristi, ọmọ Ìbàdàn bá wọnú Kristi tí bá ń jalè tẹ́lẹ̀, kò ní í jalè mọ́. Tí ọmọ Oǹdó bá wọnú Kristi tó bá lágídí tẹ́lẹ̀, kò ní í ní mọ́. Tí ọmọ Ilé-Ifẹ̀ bá wọnú Kristi, yóò gbélé ọkọ o. Ẹ̀gbá àti Ìjẹ̀bú tó bá wọnú Kristi, wọn à ní í ṣépè mọ́ o. Ọmọ Àkìrè tó bá gba Jésù kò ní í dọ́kọ mọ́. Ntẹ̀mí mà ní tèmi nu, tó bá jẹ́ pé tí ẹ ń sọ bá jẹ́ òótọ́, kí ló dé tó fi wá wọnú Kristi gẹ́gẹ́ bó o ṣe wí o, táyé ọ̀ yàtọ̀? Ìpinnu Ọlọ́run, ìdùnnú Ọlọ́run, ohun tọ́lọ́run ní lọ́kàn ni pé bí ẹnikẹ́ni bá ti ń wọnú Kristi kó sì máa di ẹ̀dá titun. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17 ló sọ bẹ́ẹ̀. Nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun. Dákun fìyà kan, ó ṣeé ṣe kó wà nínú akọrin kó mọ̀ sínú Kristi. Èyí á máa wà lẹ́gbẹ́ àfàdúrà jagun kó mọ̀ sínú Kristi o. Èyí á máa wà nínú ẹgbẹ́ ìgbìmọ̀ ìjọ láìsí nínú Kristi. Èyí á máa wà nínú ẹgbẹ́ mímọ́ nínú ìjọ láìsí nínú Kristi o. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi nìkan náà ló di ẹ̀dá tuntun, àtijọ́ tí kọjá lọ, ohun gbogbo sì di ọ̀tun. Ìpinnu Ọlọ́run tó wà lọ́kàn Ọlọ́run nìyẹn o, kí ẹnikẹ́ni tó bá tẹ́wọ́ gba Jésù kó di ẹ̀dá tuntun. Kò yé mi o bẹ́kẹ̀ ṣe wá dáyé o, kò yé mi báyé ṣe bàjẹ́ tó lórí wá nájà oko o. Ó yà mí lẹ́nu, ṣé mo sọ wípé mi kúkú ṣe Kìrìsìtẹ́nì tẹ́lẹ̀? Àní nǹkan tẹ́mi kọ̀ lẹ́ǹgbà mo gba Jésù lórí pápá àsọjí báyìí. Ọjọ́ tí èmi gbọ́rọ̀ Ọlọ́run, ìsọjí ọjọ́ 7 ni ẹ ti gbọ́ ẹ̀rí mi tẹ́lẹ̀, ẹ mọ̀ wulẹ̀ jẹ́ tuntun sọ. Ìsọjí ọjọ́ 7 níjọ́ keje lèmi tó lọ. Ọjọ́ kan ṣoṣo tí mo débi ìsọjí ni mo sí ọkàn mi payá, mo gbọ́ ọ̀rọ̀ ìgbàlà, ó yé mi yékéyéké. Mo dẹ̀ fi ayé mi fún Jésù pátápátá. Mo fayé mi fún Jésù, gbogbo ará ilé mi mọ̀. Mo fayé mi fún Jésù, gbogbo ọ̀rẹ́ mi mọ̀. Mo fayé mi fún Jésù, gbogbo àwọn ènìyàn mi ní àmọ̀. Kódà ńgbà mo dénú jọ, pásítọ̀ gan mọ̀ pé ẹnìkan gbàgbọ́. Ó yà mí lẹ́nu o lónìí o, tẹ́nìkan sọ pé ó ń gba Jésù, Tá a tó délé rẹ̀, tá a bá ń tí ò bá Jésù dọ́gba. Ó yà mí lẹ́nu bó ṣe jẹ́ pé tó ló ń gba Jésù, ẹ̀ǹgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ rẹ̀ láti mọ̀ pé àṣì ọ̀gbà Jésù. Bọ́ ọ bá gba Jésù, á béèrè lọ́wọ́ ọmọ rẹ, ṣé bàbá rẹ gbàgbọ́? Ọmọ rẹ ò lè rí ọtí. Bàbá gba Jésù, á béèrè lọ́wọ́ ìyàwó rẹ, á béèrè lọ́wọ́ ọkọ rẹ. Ẹ̀rí tí wọ́n bá jẹ́ fún wa nípa ayé rẹ lágbàmú, kì í ṣe agbódú alugi ẹ̀bì tí pòólà kẹ́kì léegun bá débi ẹ̀yìn tí wọ́n ń sọ ńjọ́ kẹjọ jọ́ kẹjọ. Ẹ̀rí kọ́ nìyẹn o. Ẹ̀rí àkọ́kọ́ tá a fẹ́ gbámúlẹ̀ rí ayé rẹ. Táyé rẹ bá ń rùn bí òbu ẹyin, kò sí nǹkan tó lè kílè pọ́ Ọlọ́run ṣe fún ẹ. Wò ó kọ́ láti o, àyàfi kọ́ gbàgbàlà. Ìpinnu Ọlọ́run nìyẹn. Bẹ́ẹ̀ ló sì yẹ kó rí, bẹ́ẹ̀ náà ló dẹ̀ rí látijọ́. Àgàbàgebè àtẹ̀ṣẹ̀ kò wọ́pọ̀ láàrin ìjọ. Jókòó dáadáa. Látijọ́, àgàbàgebè àtẹ̀ṣẹ̀ kò wọ́pọ̀ láàrin ìjọ. Ká rójú ẹni apọ́lọ́hún ó ṣeré, ká pẹ̀yìn dàtàn, ká máa ṣépè. Ojú mi lórí òrínú mi, ìgbàgbọ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀, Ọ̀yọ́ jàǹbá, Ọ̀yọ́ mèsì. Ojú mi lórí òrínú mi. Ẹ̀yin ará, ìgbàgbọ́ rádaràda tó dòde òní, tó wà lóde òní, kò sí látijọ́. Ẹni bá gba Jésù látijọ́ gbà nìyẹn. Ẹ lè ká nǹkan àìmọ́ mọ́ ẹni mímọ́ lọ́wọ́. Ó dùn mí lónìí bá a ṣe wá ń délé wòlíì tá a wá ń bá àdó, bá a ṣe wá ń délé wòlíì tá à ń ráfọ̀ṣẹ́, tá a rí àsokọ́, tá a rí àsorọ̀ lọ́dọ̀ wòlíì o. Kò yé mi o. Bá a ṣe ń wọṣọ funfun lórí inú dúdú, kò yé mi o. Bí aṣọ ṣe funfun pin tínú dípẹ́ta, tá à ń finú bára wá jà, tá a sì jọ ń lọ ṣọ́ọ̀ṣì kan náà o, tá a jọ ń pe Jésù o. Kò yé mi o. Bá a ṣe yanra wa lódì tá a pinnu páàní délé rẹ̀ mọ́, àgùdà ọ̀jẹ̀ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ owó ń kálukú ní ń jẹ, tá a sì jọ ń pàdé ṣọ́ọ̀ṣì, àdẹ́ ń kíra wa tàbí ká fi mú kíra wa, adẹ̀ ń fèdè fún, adẹ̀ ń gbàdúrà, adẹ̀ ń gbààwẹ̀. Onígbàgbé ọ̀rọ̀ rẹ̀ ò yé mi o. Bí nǹkan ṣe wá dà báyìí kò yé mi. Látijọ́, àgàbàgebè àti ẹ̀ṣẹ̀ kò wọ́pọ̀ láàrin ìjọ. Nínú sí àwọn àpọ́stélì orí 5, nígbà tá a dé ẹsẹ̀ 13, lẹ́yìn ìgbà tí wọ́n rí nǹkan tó ṣẹlẹ̀ sí Ananaya àti Sàfírà, wọ́n ní àwọn yòókù kò dábàá láti darapọ̀ mọ́ church. Ẹgbẹ́ o, àwọn àjẹ́ tó bá darapọ̀ mọ́ church nígbà kan, àṣírí wọn ìpẹ́ ti fi tú. Bẹ́ẹ̀ nìkan bá wà nú ẹgbẹ́ òkùnkùn tó bá darapọ̀ mọ́ church, kò lè lu ọ̀sẹ̀ kan tásìrí ó fi tú, torí ó bẹ̀rẹ̀ sí í kàn church. Nígbà tí agbára Ọlọ́run àti ìmọ́lẹ̀ Ọlọ́run wà nínú church digbidigbi, ṣùgbọ́n lónìí kò mọ̀ fẹ́ rí bẹ́ẹ̀ mọ́ o. Ohun tí iṣẹ́ ìránṣẹ́ òde òní gbà, ọmọ táyé bí ló kù táyé ń pọ̀n. Lónìí, ẹni bá ń pariwo yí padà, tí ń pariwo gbé ayé ọ̀tun, tí ń pariwo gba Jésù, gba Jésù, ẹ kú ònú ẹ̀ṣẹ̀, ẹ kú ònú ẹ̀ṣẹ̀, kò ní rérò. Ẹnikẹ́ni ò ní yàdọ̀ rẹ̀. Wọn á ló ti pọ́nmọ́ jù, ìjọba ayé àti ìríṣe, ẹ̀ ń sọ̀rọ̀ ìjọba ọ̀run. Ìdí nìyẹn, ayé náà dàbí ọgbọ́n. Tẹ bá kíyèsí lórí rédíò, àwọn ìránṣẹ́ Ọlọ́run òde òní wọn ò pè fún gbàlà mọ́. Ẹ wá gbàdúrà ní kógun ayé yín ọ̀sẹ́. Ẹ wá gbàdúrà kẹ́ ẹ bọ́ lọ́wọ́ ègún. Ẹ wá gbàdúrà kẹ́ ẹ làlùyọ. Ẹ wá gbàdúrà kẹ́ ẹ gbàtú sílẹ̀, kẹ́ ẹ gbàwòsàn, kẹ́ ẹ gbà dáǹdè. Síbẹ̀síbẹ̀ ò sì bọ́ lọ́wọ́ ogun ẹ̀ṣẹ̀. Àwọn ìránṣẹ́ tí wọ́n gbà tọwọ́ yín tó ń gbà nígbàkúgbà, àwọn ìránṣẹ́ ọ̀gbàgbà tó ń gbowó lọ́wọ́ yín ó tó gbàdúrà fún yín, àwọn ló pọ̀ jù báyìí lórí pẹpẹ. Ẹnu wọn dùn ju tèmi lọ. Ẹ sì máa wò ó. Ẹnikẹ́ni tó bá sì sọ pé tòun ò le jù.
Bíbélì ló wọ́n tẹ̀lé, ìwọ̀nba èèyàn ní ó rìn ṣọ́ọ̀ṣì o. Àwa tún wá rí àwọn kan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn sòdodo mọ́, wọn sòtítọ́ mọ́, káwọn èèyàn sá máa bọ̀ kí wọ́n jókòó, kí wọ́n wọlé láì lásọ ìyàwó. Come as you are, remain as you are ministries. Kí lọ̀rọ̀ Ọlọ́run sọ? Ẹ jẹ́ á wo Jeremiah orí 23. Èmi ń sòótọ́ fún ọ, bọ́ bá wù ẹ́ o lè gbà á, bọ́ bá wù ẹ́ o lè kọ̀ ọ́, ṣùgbọ́n má gbàgbé o, ọ̀nà òtítọ́ ò ṣeé yàn lódì. Béèyàn ọba gbàbẹ̀ lọ, ibẹ̀ ni ọ gbàbọ̀. Ọjọ́ ń bọ̀ tó fi ìka àbámọ̀ bọnu tó bá gba ọ̀rọ̀ yìí. Ọjọ́ ń bọ̀ tó rántí pé á sì wí fún ọ, ìwọ ló kọ́ o, tó bá gba ọ̀rọ̀ yìí. Àwọn ìránṣẹ́ tó pọ̀ lóde òní, ẹ jẹ́ káwọn nù Jeremiah orí 23 mọ̀ọ́kà ẹsẹ̀ 14. Èmi ti rí ìríra lára àwọn wòlíì Jerúsálẹ́mù, wọ́n ṣe panṣágà. Ẹ̀yin wòlíì ó ń panṣágà, ẹ̀yin wòlíì oníyàwó méjì mẹ́ta, àbí òde òpè ní bàbá, ẹ̀yin wòlíì tẹ́ ń gbé ọmọ àjọ lọ sóòtẹ́ẹ̀lì, ẹ̀yin wòlíì, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ dágbére orí òkè tó jẹ́ pé ọ̀tọ̀ níbi ẹ mórílé pẹ̀lú ọmọbìnrin ìjọ, ẹ̀yin tẹ́ ń lọ wẹ àwọn ọmọge inú akọrin ìwẹ̀ odò tẹ́ ń hó wọn sí òhò bíi mọ́ínmọ́ín, Ọlọ́run rí ọ o. Èmi ti rí ìríra lára àwọn wòlíì Jerúsálẹ́mù, wọ́n ṣe panṣágà, wọ́n sì rìn nínú èké, wọ́n mú ọwọ́ olùṣe búburú le tó bẹ́ẹ̀ tí kò sí ẹnìkan tó yí padà kúrò ní ìwà búburú rẹ̀. Gbogbo wọn dàbí Sódómù níwájú mi àti àwọn olùgbé rẹ̀ bíi Gòmórà. Ẹ bàjọ́ jẹ́ nítorí ntẹ́ jẹ, ntẹ́ jẹ fi bàǹtọ́ yẹ jẹ́jẹ́. Ẹsẹ̀ 15. Nítorí náà báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí ní ti àwọn wòlíì. Ẹ̀yin wòlíì, ẹ máa gbọ́ o. Ẹ̀yin bíṣọ̀bù, ẹ máa gbọ́ o. Ẹ̀yin ẹni ọ̀wọ̀ rẹ́fúrẹ́dì, ẹ máa gbọ́ o. Ẹ̀yin pásítọ̀, ẹ máa gbọ́. Ẹ̀yin alàgbà, ẹ máa gbọ́ o. Ẹ̀yin ajínrere, ẹ máa gbọ́ o. Sáwò ó, èmi ò fi wàhálà bọ́ wọn, torí ọjọ́ tó gún bá dé, kọ́ ọ má sọ pé Ọlọ́run ò sọ fún ọ tẹ́lẹ̀ o. Ọlọ́run ìfìyà jẹ èèyàn àfẹ́ ń bá fìyà jẹra rẹ o. Ọlọ́run ìyàn yẹn jẹ ìfẹ́ ń bá yanra rẹ jẹ́ o. Èmi ò fi wàhálà bọ́ wọn, èmi ò sì jẹ́ kí wọ́n kí ó mu omi òróòro, nítorí láti ọ̀dọ̀ àwọn wòlíì Jerúsálẹ́mù ní ìbàjẹ́ ti jáde lọ sí gbogbo ilẹ̀ náà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Ẹ má ṣe fetí sí ọ̀rọ̀ àwọn wòlíì tí ń sọ àsọtẹ́lẹ̀ fún yín, wọ́n sọ yín di asán. Wọ́n sọ̀rọ̀ ìran inú ara wọn, kì í ṣe láti ẹnu Olúwa. Wọ́n wí síbẹ̀ fún àwọn tí ń gàn mí pé Olúwa ti wí pé àlàáfíà yóò wà fún yín. Sẹ́ǹgbọ́n o, àwọn tí ń gan Olúwa, wọ́n wí fún wọn pé àlàáfíà wà fún wọn. Wọ́n sì wí fún olúkúlùkù tí ń rìn nípa agídí ọkàn rẹ̀ pé kò sí ibi kan tí yóò wá sórí yín. Sọ̀ǹgbòrò sọ̀ǹgbòrò. Wọ́n wo ẹsẹ̀ 21. Èmi kò rán àwọn wòlíì wọ̀nyí, ṣùgbọ́n wọ́n sáré. Èmi kò bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n sọ àsọtẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin wòlíì tọ́lọ́run ọ̀bá sọ̀rọ̀ tẹ́ ń sọ àsọtẹ́lẹ̀, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ọ̀ràn tẹ́ ń sáré, tí ẹ ò bá sọ́ra, àsàkúlẹ̀ máa sa eré yẹn. Nítorí kíni? Nítorí pé iṣẹ́ tí Ọlọ́run ọ̀bá náà yẹn tí yẹn bá ń jẹ pẹ̀lú ìyà ní fi jẹ. Abájọ tọ́pọ̀lọpọ̀ bọ́ nínú ìṣòro, ọ̀pọ̀lọpọ̀ di ẹrú ìdíbàjẹ́, wọ́n ń ṣe ìlérí òmìnira fún àwọn ènìyàn. Ohun tí Ọlọ́run ń fẹ́ ni wípé ká sọ ọ̀rọ̀ òtítọ́ fún gbogbo ayé, fún gbogbo ènìyàn. Ẹni tó bá máa dúró, á dúró. Ẹni tí ó bá sì ní dúró, kó máa lọ. Ṣùgbọ́n ẹ gbọ́ o, ẹni tí iṣẹ́ ìránṣẹ́ dà lóde òní, a kàn kó àwọn èèyàn jọ, ọ̀pọ̀lọpọ̀ ní kó àwọn èèyàn jọ láì jẹ́ pé ọ̀rọ̀ òtítọ́ ń jáde sí wọn. Ṣùgbọ́n bí wọ́n bá ń tan ìwọ náà, má tanra rẹ o. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, orí burúkú ò ní jẹ́ tiẹ̀ nígbẹ̀yìn ayé. Mi ò gbọ́ àmì rẹ dáadáa o. Abánidá ìbánidébẹ̀, abánidébẹ̀ ìbánitán, ọ̀dọ̀wọ́ ẹ o. Jẹ́ á wo apá kejì.
Ìpèníjà láti ọ̀dọ̀ ọba. Ọkùnrin ti já wọlé, kò wọṣọ ìyàwó, kò gba aṣọ ìyàwó lẹ́nu ọ̀nà kó náà wọ̀ ọ́, kó rí bó ṣe yẹ kó rí. Ó ti wá wọlé báyìí, kò pẹ́ kò jìnnà, ọba tó pe àwọn ènìyàn tó dẹ̀ ṣe àṣẹ tó náwó, ọba wa wọlé. Mátí orí 22 náà la tó padà sí o. Wá wo ẹsẹ̀ 12. Nígbà tó bá wọlé, ó wá bí pé ọ̀rẹ́, ọ̀rọ̀ tòní rè má gbàgbé o, ìwọ ti ṣe wọ ẹ̀yìn wá láì ní aṣọ ìyàwó, kò sì lè fọhùn. Ọjọ́ ń bọ̀, wọ́n ó bi ọ́ léèrè, wọ́n ó bi ọ́ ní ìbéèrè tó ò ní lè dáhùn. Mo máa ń sọ̀rọ̀ kan fọlọ́hun, mo fẹ́ kọ́lọ́hun ó ṣàánú mi délẹ̀. Mo sì máa ń sọ fún un pé Olúwa jọ̀ọ́ o, jẹ́ ká tayé yanjú ẹ̀. Ìbéèrè tó ń béèrè lọ́wọ́ mi níbodè ọ̀run tí wọ́n máa wò hàn, tí wọ́n máa wò yóríyórí bí ọmọ tọ́tọ̀ lé. Ìbéèrè tó ń béèrè lọ́wọ́ mi níbodè ọ̀run táwọn áńgẹ́lì ó béèrè lọ́wọ́ mi tí wọ́n máa wò hàn bí àsìjá èrò. Ìbéèrè tó béèrè lọ́wọ́ mi tí wọ́n ranjú kankan máńgẹ́lì láì rí nǹkan kan sọ, tí wọ́n ranjú kankan bíi ọ̀pọ̀lọ́ tí wọ́n tẹ̀ mẹ́rẹ̀ níbodè ọ̀run tí wọ́n ò ní lè sọ nǹkan kan. Ìbéèrè tó béèrè lọ́wọ́ mi tí wọ́n ò ní nídàá fún, béèrè báyìí, jẹ́ ká tayé yanjú ẹ̀ o. Ẹgbẹ́ o, ìpèníjà látọ̀dọ̀ ọba. Ohunkóhun ni adarí ìjọ tàbí olùṣọ́ ló lè fààyè gbà nínú ìjọ rẹ̀ o, kíjọ ó lè kún. Bàbá wu olùṣọ́, ó lè fààyè gbà kí gbogbo ẹ̀yin obìnrin ọmọ wọ ṣòkòtò, kíjọ ó lè kún. Bàbá wu olùṣọ́, ó lè fààyè gbà kẹ́ ẹ máa fẹ́ra yín, kẹ́ ẹ máa bára yín ṣàgbèrè, kẹ́ ẹ máa lóyún ẹyẹ lóyún ìyà nínú ìjọ, kíjọ ó lè kún. Olùṣọ́ lè fààyè gba ètè títọ́, olùṣọ́ lè fààyè gba ìrìnkúrìn, irunkírun, kẹ́ ẹ sá ti máa pàtẹ́wọ́, ẹ máa dáadáa mẹ́wàá, kẹ́ ẹ máa hóyè èrò náà, èrò ọ̀run àpáàdì. Olùṣọ́ lè fààyè gba ohunkóhun fún ọ, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbàgbàkúgbà o. Olúwa sọ fún mi lọ́jọ́ kan, ó ní àwọn ènìyàn ayé ti bayé jẹ́, àwọn tó bayé jẹ́ ò ní dọ́run, kí wọ́n má bàa bọ̀run jẹ́ o. Ọlọ́run ò ní fààyè gbàgbàkúgbà lọ́run o. Nínú ìwé Ìfihàn orí 2 kọ́lẹ̀, wọ́n sọ fún wa nípa pásítọ̀ kan tó fààyè gba obìnrin kan nínú ṣọ́ọ̀ṣì tó pe rẹ̀ ní wòlíì, Jésíbẹ́ẹ̀lì lórúkọ obìnrin yẹn o, tó ń kó àwọn ìránṣẹ́ Ọlọ́run láti máa ṣàgbèrè àti láti máa jẹun tí a parúbọ sí òrìṣà. Pásítọ̀ ló fààyè gbà yẹn, kì í sọ Ọlọ́run o. Ìwé Ìfihàn orí 21 ẹsẹ̀ 27 jẹ́ kó dímọ̀ fún wa pé ohun aláìmọ́ kan kò ní í dọ́run o. Kò sí ohunkóhun tó jẹ́ aláìmọ́ tí yóò délé. Ohunkóhun la lè fààyè gbà fún ọ láyé, ọ̀run ò ní fààyè gba ìgbàkúgbà. Àwọn kan wá sọ́dọ̀ Jésù lọ́jọ́ kan, wọ́n ní ẹskíìsà, torí kí ni a fi lè kọ ìyàwó wa sílẹ̀? Sáà lè kọ ìyàwó wa sílẹ̀ nítorí ohun gbogbo? Nígbà tí Jésù wá ń dá wọn lóhùn, wọ́n wá tún wá bi Jésù Olúwa léèrè ní òwe Mátí orí 19 ní tó bá délé kọ́ kà á. Wọ́n ní kí ló dé tí Mósè fi sọ pé tá a bá fẹ́ kọ ìyàwó wa lẹ̀, ká jáwèé fún ọ, ká fìwé lé lọ́wọ́, ká má kàn fẹnu lé lọ? Jésù wá sọ fún ọ pé torí líle àyà yín ó ní Mósè ṣe jẹ́ fún yín láti máa kọ aya yín sílẹ̀. Mósè ló gbà, Ọlọ́run kọ́ ló gbà fún yín. Mósè ńgbà mọ̀ pé ẹ sọ lókùúta pa, tó bá jẹ́ pé ń tẹ́ ẹ fẹ́ nu déédéé. Ṣe bí Mósè wà lọ́run ní ìsìn, lọ́run rere, ṣe bí ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ò ní débẹ̀, kò sí wàhálà. Mósè ló gbà fún yín, kì í ṣe Jésù.
Mósè ló gbà fún yín, pásítọ̀ lè gbà fún ọ láti ṣe ohunkóhun. Tí Jésù ò bá gbà fún ọ, ò ní dọ́run o. Bí wọ́n bá ń tan ọmọ tẹnumọ́ o, má tara rẹ̀. Ọjí àfihàn pé rẹ lóyìnbó, má tara rẹ̀. Àwọn ò ní fi yán lẹ́kọ́bọ̀ lójú fún ọ, á jí ọmọ pé kọ́bọ̀ luhò ọ yàtọ̀ sí àwọn owó yòókù, má tara rẹ̀. Àní pajá lọ́bọ̀, má tara rẹ̀. Jẹ́ ń sọ àwọn ọ̀nà mẹ́rin táwọn èèyàn gbà tara wọn lónìí. Má gbàgbé o, ìpèníjà láti ọ̀dọ̀ ọba. Àníṣe ọkùnrin ṣagídí, ó wọlé láì ní aṣọ ìyàwó, ọba wa wọlé tọ̀ lọ, òun lọ yàtọ̀ láàrin gbogbo wọn. Ọba lọ́dọ̀ rẹ̀ tààràtà, ó wá pè níjà, ọ̀rẹ́, ìwọ ti ṣe wọ ẹ̀yìn wá láì ní aṣọ ìyàwó? Èyí tí mo sì ń sọ fún ọ lábẹ́ ọ̀rọ̀ yìí ni pé ìbéèrè tó bi ọ́ léèrè ní bodè tó ò ní lè dáhùn. Ọjẹ́jẹ́ kọ́lọ́hún ó bi ọ́ léèrè kọ́ ọ dáhùn báyìí, torí pé lẹ́yìn ikú kò ní í ṣàtúnṣe o. O sì mọ̀gbà tó kú o, ọmọ bí ó kù sí o, ọmọ irú ikú tí ó pa o. Tó o bá dẹ̀ ti kú pẹrẹ, tiẹ̀ tán. Ẹ lajú ẹ láì tí ẹ gbọ́ mi o. Mo ti sọ fún ọ tẹ́lẹ̀, o ti gbọ́ lẹ́nu mi wípé alààyè nìkan lọ́lọ́run máa ń ṣàánú ẹ̀. Ọlọ́run ìṣàánú òkú o. Ẹni bá ti kú, tọ́lọ́run bá ti pàwí ẹ̀dẹ̀ báyìí lọ́ba tán. Ohunkóhun láyé lè sọ nípa rẹ, tó o bá dá a sáyé, wọ́n lè ròyìn ẹ́ rere. Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní tó o bá kú tán, nǹkan méjì láyé máa rántí ẹ fún: ìṣòro tó o dá sí ẹ lọ́rùn àti ìṣòro tó o bá wọn tán. Ọ̀tán o, tó o bá kú tán, nǹkan méjì tàyé ọ̀ràn tí ẹ fún nu: ìṣòro tó o fún aráyé àti ìṣòro tó o bá aráyé tán. Ẹni tó o bá dá ṣòro sí lọ́rùn yóò máa ṣépè fún ọ lọ́nà ọ̀run pé àkúntún kú ẹ, pé kò ní dáa fún Ọlọ́run, èpè ọ̀dẹ̀rùn kù mọ́. Ẹni tó o bá tán ṣòro, ẹni tó o ràn lọ́wọ́, ẹni tó o ṣàánú, wọ́n máa sọ pé ẹni eré lọ, wọ́n máa kọrin fún ọ pé ilé lọ lọ tààràrà, akànkọrin ni o, àwọn ọmọ bíi ọlọ́ o, áńgẹ́lì gbé kò wẹ̀yìn, àwọn kan kọrin tí wọ́n ní ohun ọ̀rọ̀ áńgẹ́lì kankan o, aláṣọ fẹ́lẹ́lẹ́, aláṣọ àlà, áńgẹ́lì tó gbé bàbá lọ sọ́run rere. Ẹ̀ tàn, àwọn ọmọ bí ọ wà, ìwọ nìkan lọ́mọ bí ọ wà. Ẹ ń bá yìnbọn jẹ nìkan ló lè mọ̀ bọ́yá òyìnbó fi ọ̀sẹ̀ tù. Kò sẹ́nikẹ́ni tó mọ bí ọ wà mọ́. Sẹ́ẹ̀tì òsì lọ́wọ́ rẹ o, tó fi pe ayé pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi láyé, ibi báyìí ni mo wà o. O ti cut off. Ayé àtọ̀run wọn ìbára wọn sọ̀rọ̀ o. Tó o bá ti kú pẹrẹ lọ́ba tán. Kó o tó kú, orí ọ̀fẹ́ ló nípọ̀ gbọ́rẹ̀ yìí o. Àwọn ọ̀nà mẹ́rin lọ́pọ̀lọpọ̀ ń gbà tanra wọn. Ó pọ̀ ó, jẹ́ sọ mẹ́rin fún ọ torí àkókò. Àkọ́kọ́, mọ̀bọ̀ yóò ti gbọ́ rí lẹ́nu àwọn tí ń lọ ṣọ́ọ̀ṣì lélẹ̀ tí wọ́pọ̀. Wọ́n á ní nǹkan kan wà tí ń jẹ́ ààbò láéláé. Ààbò láéláé. Ẹ sọ ma pé ọkùnrin yìí wọlé pẹ̀lú confidence pé ọba ò lè rí mú, kọ̀dẹ̀ sí nǹkan tó bá fẹ́ ṣe fóun ti wọlé, òun ti wọlé ná. Ààbò láéláé tí wọ́n ń pè ní eternal security. Àwọn ọ̀mọ̀wé, àwọn tó kàwé ní campus káàkiri tí wọ́n lajú, àwọn ní wọ́n mọ̀ nípa ẹ̀kọ́ yìí, wọ́n á ní tó o bá ti mọ Ọlọ́run, tó o bá ti gba Jésù, tó o bá ti dàtọ̀ bí lẹ́ẹ̀kan ṣoṣo lọ́ba tán, pé èèyàn ìsọ̀gbà làánù o ti rí gbà ló ti rí gbà láìláì nìyẹn. Ọba àwa dọ́dọ̀ Jésù tán kó o tún lọ mọ́ ọ mẹ́mu. Ọba àgbà Jésù tán kó o lọ mọ́ ọ mu gúdà. Ọba àgbà Jésù tán kó o kóbìnrin jọ. Ọba àgbà Jésù tán tún máa ṣe sí aṣẹ́wó rẹ̀. O ti dọmọ Ọlọ́run, ti dọmọ Ọlọ́run, ò lè sọnù mọ́. Àbò èké, ẹ̀kọ́ ẹ̀mí èṣù tí ọ̀pọ̀lọpọ̀ ti gba ipasẹ̀ rẹ̀ lọ sọ́run àpáàdì. Ṣé lóòótọ́ ni ẹ̀kọ́ yìí? Ẹ já wo ọ̀rọ̀ Ọlọ́run.
Kíróníkà kìíní orí 28, mo fẹ́ ka ẹsẹ̀ ìkẹsàn-án. Kíróníkà kìíní, máa fọkàn bá mi lọ́wọ́, orí 28, wọ́n kẹsẹ̀ ìkẹsàn-án. Gbọ́n tí Dáfídì sọ fún ọmọ rẹ̀ Solomoni: àti ìwọ Solomoni ọmọ mi, mọ Ọlọ́run bàbá rẹ, kí o sì fi àyà pípé àti fífi ọkàn sìn ín, nítorí Olúwa máa wá gbogbo àyà, ó sì mọ gbogbo ète ìrònú. Bí ìwọ bá ṣàfẹ́rí rẹ̀, ìwọ ó rí i, ṣùgbọ́n bí ìwọ bá kọ̀ ọ́ sílẹ̀, òun ó ta ọ́ nù títí láé. Dáfídì sọ fún Sólómọ́nì kí Dáfídì ò tó kú pé ọmọ mi, mọ Ọlọ́run bàbá rẹ o. O gbọ́dọ̀ mọ Ọlọ́run Dáfídì. Tó o bá fi gbogbo ayé rẹ sìn, ọmọ gbádùn rẹ o. Ṣùgbọ́n tó o bá kọ̀ sílẹ̀, òun náà ó ta ọ́ nù títí láé. Àkànwá sọ wípé tó o bá ti dọ́dọ̀ Ọlọ́run, tó ọ̀dọ́ ọmọ Ọlọ́run, o ò lè sọnù mọ́. Wàá sọnù tèfètèfè tó parí ìrìn àjò ẹ sí àárín gbùngbùn náà ọ̀run àpáàdì tó máa ké igbe oró títí láé. Kí ni Joshua sọ fáwọn èèyàn tiẹ̀? Joshua orí 24, Joshua 24, jẹ́ ká wo ẹsẹ̀ 19 to 20. Joshua sì wí fún àwọn ènìyàn rẹ̀ pé ẹ̀yin kò lè sin Olúwa, àbẹ́yìn kọ́, ẹ̀yin ò lè sin Olúwa, ẹ̀yin ọ̀rọ̀kùnrin dòrí, ẹ̀yin alọ́mọkọ, ẹ̀yin ò lè sin Olúwa, ẹ̀yin oníyúnbẹ́yúnbẹ́ wọ̀nyí ẹ̀ lè sin Olúwa, ẹ̀yin oníyànkẹ́yànkẹ́ ọlọ́mọdémọ́gùn ọ̀pá, ẹ̀yin ò lè sin Olúwa, ẹ̀yin tó jẹ́ pé tẹ́ ẹ bá ti róbìnrin tí ń ṣe yín tán, tẹ́ ẹ bá ti rówó, tẹ́ ẹ rí dọ́là, ẹ lè fa Bíbélì yín yá nítorí owó. Tẹ́ ẹ bá ní ẹ ju Bíbélì yín sínú odò kẹ́ ẹ gba 500,000, ẹ jù ú nú odò, ẹ̀yin ò lè sin Olúwa nítorí pé Ọlọ́run mímọ́ ni òun, Ọlọ́run owú ni òun, kì yóò dárí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín jì yín. Bí ẹ̀yin bá kọ Olúwa sílẹ̀, tí ẹ bá sì sin Ọlọ́run àjèjì, nígbà náà ni òun ó padà, yóò sì ṣe yín ní ibi. So ti gbọ́ báyìí, yóò sì run yín lẹ́yìn tí ó ti ṣe yín ní oore tán. Ọgbọ́n, Ọlọ́run lè ṣe ọ́ níbi kó run ọ́ lẹ́yìn ìgbà tí ó ti ṣe ọ́ ní ire tán. Má gbàgbé o, nígbà tí Sólómọ́nì ọmọ Dáfídì, tí Dáfídì kìlọ̀ fún pé wò ó, mọ Olúwa Ọlọ́run bàbá rẹ kó o fi ọkàn pípé sí i, nígbà tó padà sẹ́yìn, lọ́ọ́ ka ìwé Ọba Kìíní orí 11, lọ́ọ́ kà dáadáa. Ọ̀nà mẹ́ta, ọ̀tá mẹ́ta lọ́lọ́run gbé dìde sí fún Sólómọ́nì nínú orí Bíbélì kan ṣoṣo. Ọlọ́run bẹ̀rẹ̀ sí gbé ọ̀tá dìde sí i. Àjẹmújẹ ọwá ń lo kẹ̀mírọ́ọ̀nù, ọ̀rọ̀ rí òyì ọ. Máa gbọ́ o, Ọlọ́run dáná lẹ̀, ọba lọ bu omi pé ó fi pa iná ọ̀tá ló lè bu omi pa èsì iná tọ́ lọ ń dà. Mo ti máa ń sọ fún yín pé ogun mẹ́ta ní ń bẹ láyé. Ogun kan ṣoṣo lámọ̀lámọ̀ jù, ìyẹn náà ni ogun èṣù, ìyẹn ló dùn sẹ́jù, ogun àjẹ́, ogun oṣó, ogun emèrè, ogun ègún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo tí ọ̀jẹ̀ oníláárí lábẹ́ ìsọjí lórúkọ Jésù, Ọlọ́run ó gbà dànù kúrò nínú ayé rẹ. Wàá gbọ́ o, ogun kejì, ogun àfọwọ́fà, àfọwọ́fà, òkun òye, ọ̀sán òye, olórí burúkú ọmọ korí bọ̀ àìmọ̀sẹ́kọ̀ orógùn, oko mi borí, oko mi korí bomi gbóná, àìmọ̀sẹ́kọ̀ orógùn, oko rí bọ́ omi gbígbóná, àìmọ̀sẹ́kọ̀ síbí lọ́lọ́ fojú kàtà, wọ́n ránṣẹ́ ìrànkúran, ìwọ náà ń jẹ́ sí ogun àfọwọ́fà, orókò kúnlẹ̀ ọlọ́gbìn ẹ̀pà sí ogun àfọwọ́fà nìkejì, ìwọ fúnra ẹ lọ́fà o. Wọ́n ń gbàdúrà pé ọlọ́njọ́ o, Má jẹ́ arógun àfọwọ́fà. Ọlọ́mọlanké débẹ̀, ọ wá ń ṣe àmín, àmín, àmín lórúkọ Jésù. Wọ́n bi ọlọ́mọlanké léèrè pé ìwọ, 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 ogun àfọwọ́fà ojoojúmọ́ kọ́ ni tiẹ̀ ní tọ́wọ́ bá fọwọ́fà, kí ló fi fà sẹ́sẹ̀ ló fi fà. Ogun kẹta, òun náà ni ogun Ọlọ́run. Tọ́lọ́ bá ń dojú ìjà kọ, kò sọgbọ́n tó o fẹ́ dá sí àbọ̀ bá ronú padà, bọ́ọ̀ bá ronú padà, àìmọye ló ti kú sábẹ́ ogun Ọlọ́run. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù, ọ bọ́ lọ́wọ́ ogun. Ẹ ọ ṣe àmì dáadáa o. Mo ní Ọlọ́run ó jẹ́ kó o bọ́ lọ́wọ́ ogun. Ogun Ọlọ́run ló le jù o, ogun Ọlọ́run ló ju. Ìyẹn kọ́ la fẹ́ sọ lónìí, ṣùgbọ́n mo ń sọ fún wọn pé ààbò láéláé ò sí o, àyàtọ̀ bá dúró nínú Jésù. Hébérù orí 10, ẹsẹ̀ 26 sí ẹsẹ̀ 27, ó ní lẹ́yìn ìgbà tí a bá ti ní ìmọ̀ ẹ̀ṣẹ̀, tá a bá mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀, lẹ́yìn ìgbà tá a ti rí ìgbàlà Ọlọ́run tán, ó ní kò sí ẹbọ fún ẹ̀ṣẹ̀ mọ́ o. Nítorí bí a bá mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀ lẹ́yìn ìgbà tí àwa ti gba ìmọ̀ òtítọ́, kò tó sí ẹbọ fún ẹ̀ṣẹ̀ mọ́, bí kò ṣe ìrètí ìdájọ́ tí ó bani lẹ́rù àti ti ìbínú tí ó múná tí ó pa àwọn ọ̀tá run. Ìkejì, àwọn èèyàn ní orí ọ̀fẹ́ nìkan ni. Má gbàgbé o, ọ̀rẹ́, ìwọ ti ṣe wọ ẹ̀yìn, ṣé kò yà lẹ́nu pé wọ́n á rí nǹkan kan míì sọ sí ọkùnrin yìí ju pé kò lásọ ìyàwó lọ? Gbogbo nǹkan yòókù pátá ló ní o. Wọ́n á complain nípa bàtà rẹ̀, wọ́n á sọ̀rọ̀ nípa nǹkan mìíràn ju pé kò ní aṣọ ìyàwó lọ. Kí ni nǹkan náà láyé rẹ tí wọ́n complain nípa rẹ̀ níbodè ọ̀run? Àbí wọ́n lè complain pé irun orí rẹ̀ ṣe tàwọn bí? Ṣé wọ́n lè complain wípé aṣọ péńpéńpéńpé bí aṣọ ẹlẹ́wọ̀n tó ń wọ́ kiri tí ò bo tán yìí? Ṣé wọ́n sì lè complain nípa tí ò ní torí ẹ̀ lé ọ lọ sọ́run àpáàdì báyìí? Tí wọ́n bá torí ìmúra rẹ lásán lé ọ lọ sọ́run àpáàdì, ta ló fẹ́ ro tiẹ̀ fún? Dákòjọ́, kò ṣòro, kò ṣòro nílé bàbá roko, nílé bàbá roko. Wọ́n ní èyí ò tó fún, èyí ò tó fún, òní mú fìlà bá lẹ́kù pẹ̀kí. Tí ẹnikẹ́ni nínú yín bá rò pé nǹkan kan kéré, kò nira, kò nira, department kan wà lọ́rùn àpáàdì. Nígbà tó bá débẹ̀ lọ́ọ́ mọ̀ pé òótọ́ ni tí mo sọ. Wọ́n pè bẹ̀ ní "It doesn't matter department". Gbogbo ẹnikẹ́ni láàrin ẹ̀yin born again, ẹ̀yin tẹ́ ẹ born again, tẹ́ ẹ born again, dáwọn area gbogbo ibẹ̀ lẹ́ ó parí ìrìn àjò sí. Amáyé ọgọ́rùn èèyàn tí ń tọrun títí inú ìjọ lọ sọ́run àpáàdì. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, orí ẹ̀ ò ní burú o. Orí ọ̀fẹ́ nìkan ni. Róòmù orí 6 ẹsẹ̀ 1, àwa lè jòkó sínú ẹ̀ṣẹ̀ ká sọ pé kó rí ọ̀fẹ́ ọmọ pọ̀ sí bí ká mọ̀ rí. Hébérù orí 12 ẹsẹ̀ 15, ó jẹ́ kó dimọ̀ fún wa pé a lè kùnà orí ọ̀fẹ́ Ọlọ́run. Kí lórí ọ̀fẹ́ ń kọ́ wa gan? Nínú Títù orí 2 ẹsẹ̀ 11 to 13, Títù orí 2 ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 13, níbẹ̀ láti rí tí orí ọ̀fẹ́ ń kọ́ ni. Nítorí orí ọ̀fẹ́ Ọlọ́run tí mú ìgbàlà fún gbogbo ènìyàn wá ti farahàn, ó ń kọ́ wa pé kí a ṣẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, kí a sì máa wà láìrékọjá ní òdodo àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìṣesè yìí. Ká ṣe àìwà bí Ọlọ́run tó orí ọ̀fẹ́ ń kọ́ nínú yẹn. Tó àìpé orí ọ̀fẹ́ bá wọnú ayé ẹ, ò ní máa hùwà tí ó bá Ọlọ́run dọ́gba. Bákan náà, àwọn kan ní àánú nìkan ní, àánú nìkan la fi dọ́run. Ọmọ ṣe o, ọmọ ṣe o, ọmọ lóye ọ̀rọ̀ Ọlọ́run. Sáànú nìkan la fi dọ́run. Róòmù orí 9 ẹsẹ̀ 15 to 16, ó ní èmi ó ṣàánú fún ẹni tí èmi ó ṣàánú fún, èmi ó ṣe ìyọ́nú fún àwọn tí èmi ó ṣe ìyọ́nú sí. Nítorí náà, kì í ṣe ti ẹni tí ó ń fẹ́ tàbí ẹni tí ó ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tí ń ṣe àánú. Mo wá lọ wo orin Dáfídì, máa kọ́ lẹ́ o, torí bọ́ bá délé kó gbé yẹ̀wò. Orin Dáfídì orí 18 ẹsẹ̀ 25 to 26, Ọjọ́ tí mo kọ́kọ́ ka ibi tí mo ń sọ yìí nínú orin Dáfídì àti nínú ìwé Róòmù yìí, wọ́n láti máa gbàdúrà sí Ọlọ́run pé Olúwa jọ̀ọ́ jẹ́ kí n mọ àwọn èèyàn tó fẹ́ ṣàánú. Ọlọ́run ní kí n lọ sínú orin Dáfídì orí 80 ẹsẹ̀ 25 to 26 fún àwọn aláàánú. Ọlọ́run lòun ó fi ara òun hàn gẹ́gẹ́ bí aláàánú, àsáwọn aláàánú ní ọ̀rá àánú gbà. Jésù tún sọ ọ̀rọ̀ kan náà nínú ìwé Mátí orí 5 ẹsẹ̀ 7 pé àwọn aláàánú òní yóò rí àánú gbà. Ní orin Dáfídì orí 85 ẹsẹ̀ 10, ó ní àánú àti òtítọ́ pàdéra. Jókòó dáadáa, fọkàn sí mi, ohun tí mo ń sọ rèé. Tó o bá gbẹ́kẹ̀ láàánú Ọlọ́run pé àánú la fi wọlé ògo, ọ̀ parọ́ o, ṣùgbọ́n o gbọ́dọ̀ fa òtítọ́ dání. Tí àánú àti òtítọ́ ò bá pàdé ara wọn nínú ayé rẹ, ò ní délé o. Mo sọ o. Bákan náà, tó bá délé, ó ka ìwé Òwe orí 3 ẹsẹ̀ 3 nípa àánú tó ń fa òtítọ́ lọ́wọ́. Ìwé Òwe kan náà orí 16 ẹsẹ̀ 6, ó tún bá àánú àti òtítọ́ tí wọ́n jọ rìn. Tó o bá ń ké pe Ọlọ́run fún àánú tó o rìn nínú òtítọ́, Ọlọ́run ò lè ṣàánú rẹ nínú ẹ̀ṣẹ̀ o. Tó o bá ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó o yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ yẹn, tó ń ka Bàbá wa tí ń bẹ lọ́run, dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá níjọ́ kẹjọ jọ́ kẹjọ, tó o dẹ̀ yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀, tó ń sunkún ìyà níwájú pẹpẹ, tó ń kọrin Olùgbàlà gbóhùn mi lọ́jọ́ Sunday, tó di ọjọ́ Monday tó padà di ẹmu à ọ̀ǹtàn rẹ jẹ́rìí. Sẹ́kítírì rẹ wá jókòó lé ọ lẹ́sẹ̀ nínú ọ́fíìsì lọ́jọ́ Monday, ọ̀dẹ̀ tí kọrin Olùgbàlà gbóhùn mi, mo wá sọ́dọ̀ rẹ gbà mí níbi àgbélébù lọ́jọ́ Sunday. Ó wá dijọ́ Monday, ara àbí iṣẹ́ yín kan lọ́bọ̀ gbẹ́dọ̀dọ̀ àtìrẹsì wá ní fi sí ọ lẹ́nu tó ń ṣe tíyàwó rí ọ̀gbọ́dọ̀ ká ọmọ ẹ̀tàn rẹ̀ ò lè dọ́rùn sí mi, ọ̀fẹ́ fi ayérayé jẹrẹ rẹ̀ o. Torí tó bá débodè, wọ́n dọ̀ dúró, wọ́n yí ọ̀ wò. Tó o bá wá lásọ gbéyàwó, ayé ò ní ṣe é padà sí o, ọ̀run àpáàdì lọ́nlọ́ wàá gbọ́ o. Àwọn kan tún wá wà, ọ̀nà kẹrin tí àwọn èèyàn tún ń gbà láti dènà ara wọn, láti tan ara wọn jẹ, òní sísí Bíbélì túmọ̀. Àwọn kan ń lọ ìwé mímọ́ fún ìparun ara wọn. Pétérù kìíní, àmì Pétérù kejì orí 3 ẹsẹ̀ 16 to 17, ó sọ nípa àwọn tí ń lọ ìwé mímọ́ sí ìparun ara wọn. Nígbà táwọn yóò bá sọ̀rọ̀ ni Jésù gan sọ omi di ọtí wáìnì lọ́ọ̀kánú ìwé Jòhánù orí 2 ẹsẹ̀ 9. Kì í sọ tí wáìnì Jésù sọ omi dà, wáìnì ni Jésù sọ omi dà, kò sọ tí ń bẹ o. Sẹ́yìn ọmọ tó mọ ọtí ni ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí òyìnbó pè ní hot, òun náà ni Yorùbá pè ní ọtí. Hot náà ni ẹ sọ dọtí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ la yá lò, hot lọtí. Bíbélì ó sọ pé Jésù sọ omi di ọtí, kò sọ tí ń bẹ o. Sọ ma pé àwọn wáìnì kan wà lónìí tí ò ní ọtí nínú tí kì í pààyàn. Kò fi ọkàn o. Eléyìí làwọn kan lọ́sẹ̀ mọ́ tí a dológògóró. Wọ́n lọ́sẹ̀ mọ́ pé Paul sọ fún Timothy, má ṣe máa mu omi nìkan, máa lo wáìnì díẹ̀díẹ̀. Torí ìdí èyí àwọn kan lọ́sẹ̀ mọ́, wọ́n dológògóró. Wò ó, jẹ́ ń sòtọ́ ọ̀rọ̀ kan fún bí adé yìí. Bọ́ọ̀lù ọ̀jọ̀bọ̀ ọ̀run, ó rí bì kan nínú Bíbélì tí ó ràn ọ́ lọ o. Ọlọ́run fi ara tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fọ ọmọ bí rẹ̀ kan sọ fún ni pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbè, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ó ti pasẹ̀ Bíbélì lọ síjọba Ọlọ́run. Tó o bá sì fẹ́ ti pasẹ̀ Bíbélì lọ ọ̀run àpáàdì, ààyè ẹ̀ wà. Ó rí àwọn ọ̀rọ̀ kan tí kò yí ọ nínú ìwé mímọ́ tó lọ́sẹ̀ mọ́, tó dùn ó lé lórí tó ìdọ́run àpáàdì. Ńgbà ọba ṣe sọ́kínú ná Bíbélì tó lọ́sẹ̀ mọ́, àwa padà lẹ́yìn ẹ̀. Ẹ̀yin ará, torí àkókò.
Ẹ jẹ́ á lọ sí apá tó gbẹ̀yìn. Má gbàgbé o, ìpèníjà láti ọ̀dọ̀ ọba. Kò sí bó tilẹ̀ kó gbé ìgbé ayé rẹ, ọjọ́ ń bọ̀ ẹnì kó pè ọ́ níjà. Ọjọ́ ń bọ̀ ọ́ pàdé ẹni tí ó béèrè béèrè lọ́wọ́ rẹ. Jẹ́ kí wọ́n á sọ kíní kan fún ọ. Tó o bá ní àfòràn, oògùn kan ní jí àfòràn. Tẹ́nìkan bá ṣe àfòràn, kò sí tó lè ṣe tó bá ṣe àṣegbé ni. Kò sẹ́ni tí òbí léèrè bọ́ pààyàn ọ̀pá gbénu. Bí wọ́n gbẹ́jọ́ dé kóòtù, wọ́n gbàgbé ẹjọ́, wọ́n dẹjọ́ yẹn rú ni lójú àfòràn. Ìsàsí àfòràn aráyé ló lè mú, kò lè má rọ̀ọ̀run o. Ó ń béèrè ń bọ̀, gbogbo ohun tó ń ṣe pátápátá lọ́ọ́ jẹ́wọ́ rẹ̀ ní bóde ọ̀run. Wá gbọ́ o, wọn ò ní fojú fonkóńdá o, torí ọjọ́ náà mo ṣe ń kígbe báyìí o. Apá kẹta, kí ni ìgbẹ̀yìn àwọn alágídí? Matthew 22 náà là á padà sí o. Tá a bá ti treat eléyìí tán, á lọ gbàdúrà. Bọ́ bá wù ọ́ yẹn ìyè, bọ́ bá wù ọ́ má yàn án. Matthew 22 láti ẹsẹ̀ 13 to 14. Nígbà náà ni ọba wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, ẹ dì í tọwọ́ tẹsẹ̀. Ọ̀rọ̀ rẹ, Ọlọ́run má jẹ́ ọ̀já sí dídì tọwọ́ tẹsẹ̀. Àdúrà mi fún ọ nìyẹn. Ó sì lómìnira báyìí o, kò sí tó lè ṣe, ṣé bó sì wà nú ara. Ṣùgbọ́n jẹ́ ọba kò nú ara, tó ọba dẹni àgbébò, ìwọ nìkan lọ́mọ bí ọlọ. Ẹ dì í tọwọ́ tẹsẹ̀, ẹ gbé e kúrò. Ṣé ẹ mọ̀ pé sí ara rẹ̀ ló fi nìdí bẹ́ẹ̀? Wọ́n ní ẹ gbé, ẹ má jẹ́ ó sá o, ẹ má jẹ́ ó sá lọ, ẹ gbé e kúrò, ẹ sì sọ ọ́ sínú òkùnkùn lóde. Níbẹ̀ ni ẹkún oyin ìpayín keke yóò gbé wà. Tó o bá lo ọ̀rọ̀ yìí, tó o bá lọ mọ́ Ìfihàn orí 20 ẹsẹ̀ 15, ó ní bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, àsọ sínú adágún iná. Mo gbọ́ tẹ́nìkan sọ ọ́njọ́ kan, ó ní pásítọ̀, ó ní wo, ó ní máa dá ẹ̀ṣẹ̀ gidi, máa dá ẹ̀ṣẹ̀ láyé débi pé in fact Ọlọ́run náà dá mi mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ olórí burúkú, ẹlẹ́ṣẹ̀ òtòṣì, ẹlẹ́ṣẹ̀ ọmọ burúkú lòun. Ó ní ẹ̀ẹ́n, ó ní bẹ́ẹ̀ ni. Ó nígbà tó bá wá kú, tó bá dé iwájú Ọlọ́run báyìí, tó bá yọ lọ́wọ́ àkákò bíi five àrùn bá lọ́wọ́ àṣẹjúlẹ̀ báyìí, wọ́n àṣọjúlẹ̀. Ó ní Ọlọ́run wà wọ́n látòkèdè lé báyìí, ah, ìwọ ọmọ burúkú ẹlẹ́ṣẹ̀ yìí, òtòṣì ẹlẹ́ṣẹ̀ burúkú. Ó nínú ó ti bí Ọlọ́run burúkú burúkú sí òun. Ó ní tó bá kí n gìrì báyìí, yóò wá fi nàkàn nàkàn nàkàn. Ó níbi tí inú bá ti bí Ọlọ́run, ó ní ìbínú fún máa jó báyìí fírírírírí. Ó ní bóun ó ṣe máa fò lọ lórí iná nù, àfi jù á lódì kejì iná. Ó ní lọ́wọ́ sọ pé Ọlọ́run ó ṣeun, ó sinú bí ojú mi sẹ́yìn iná, ó ṣeun o. Mo wá wò báyìí, mo ní bó lẹ́lẹ́sẹ̀ ṣe máa ronú báyìí. Ọlọ́run àtàmọ́tàsé, Ọlọ́run tí ì ṣàṣìṣe, àti pé sọ́lọ́ ń ráàyè tẹ́lẹ́sẹ̀ lọ́jọ́ yẹn ni. Àwọn tí ó jù ọ ti wà lẹ́, kí làwọn áńgẹ́lì ń ṣe tọ́lọ́ fún mọ́ kí yẹn mọ́lẹ̀? Àwọn áńgẹ́lì tí ó jù ọ tó jẹ́ pé sòòṣe ibi tí wọ́n ti dá fún ọ ní ó jù ọ sí. Ẹ̀yin ará, má gbàgbé o, ibi adé yìí, ìgbẹ̀yìn àwọn alágídí nínú òkùnkùn, ó ní kó jù sínú òkùnkùn lóde. Kí lọ̀rọ̀ Ọlọ́run sọ? Ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 15. Ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 15. Ó ní nítorí ní òde ni àwọn ajágbé wà, àti àwọn oṣó, àti àwọn àgbèrè, àti àwọn apànìyàn, àti àwọn abọ̀rìṣà, àti olúkúlùkù ẹni tí ó fẹ́rẹ̀ èké tó sì hùwà èké, lóde làwọn ajágbé wà. Kò yẹ Ọlọ́run àpáàdì pẹ̀lú òdodo ara rẹ̀. Kò yẹ kó lọ sọ́run àpáàdì pẹ̀lú iṣẹ́ ìsìn tó pọ̀ tó báyìí. Kò yẹ kó lọ sọ́run àpáàdì pẹ̀lú bá a ṣe dán ọmọ tó yìí. Kò yẹ kó lọ sọ́run àpáàdì pẹ̀lú aṣọ funfun ọrùn rẹ̀ yìí. Kò yẹ kó lọ sọ́run àpáàdì pẹ̀lú gbogbo bó ṣe gbìyànjú tó nù gbàgbọ́ yìí. Torí náà, síwá gidi gbé tìjú tà padà wọ́n á wá sọ ìyàwó kọ́ba ó tó dé. Síwá gidi yéé pìtàn gbàgbọ́ ń di ẹ mú. 1940 la lọ gbàgbọ́ láti Ṣakí. Ẹ wo bí ẹ bá gbàgbọ́ dé onígbàgbọ́. Bó o lo ṣe dantọ́ dà yìí, ṣé bó o ṣe bẹ̀rẹ̀ rèé? Ẹ̀yin tẹ́ ẹ fàyè yín fún Jésù ńgbà kan, Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ àní pọ́n. Wo bí ayé rẹ dé dúró. Nítòótọ́ lọ kú òun Bible school, nítòótọ́ lọ gba gbogbo oyè, síbẹ̀síbẹ̀ ẹ̀ṣẹ̀ tí ò sí láyé ẹ tẹ́lẹ̀ tí ń padà sínú ayé rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìjọ tí ò mọ Jésù rárá rárá rárá. Ìgbé ayé rẹ sì fi hàn bẹ́ẹ̀ sí wa gidi. Wò ó, má sọ pé mo ti wà nù ṣọ́ọ̀ṣì ti pẹ́, ó lè sọnù ṣọ́ọ̀ṣì kan sọnù sọnù àpáàdì. Má sọ pé mo ti joyè, oyè ògbé ọdẹjọbọ ọ̀run. Má sọ pé Olúwa ń lò ọ́, Olúwa lè máa yá ọ lò kọ́ jẹ́ ohun èlò àyálò kọ́ lọ sọ́run àpáàdì. Sí wa gidi, padà wá wọṣọ ìyàwó, wá gbàgbàlà, mọ́jọ́jú ó tì ọ́, gbé tìjú tá àkókò rẹ láti gbàgbàlà, láti gba aṣọ ìyàwó, torí pé Ọlọ́run ní gba nǹkan míì lọ́wọ́ rẹ lọ́jọ́ ìkẹyìn. Iṣẹ́ ìsìnkàn ní ó gbé ọ délé o. Ìrònú pìwàdà, ìgbàlà òtítọ́, ìwà mímọ́ ní ó gbé ọ délé. Ọlọ́run gbọ́dọ̀ lè ṣiṣẹ́ nínú rẹ. Tọ́lọ́run ọba ṣiṣẹ́ nínú rẹ, wò ó, gbogbo nǹkan tọ́lọ́ lù ọ́ fún asán ni o. A fẹ́ lọ gbàdúrà báyìí o. Gbogbo ènìyàn lọ́kàn nínú ìjọ àti nínú ẹ̀sìn, kò sí ẹ̀sìn tó lè máa sìn tó o bá fàyè fún Kristi kó di ẹ̀dá tuntun, wò ó, asán lọ máa pa nígbẹ̀yìn. Èpè kọ́ o, òdodo ọ̀rọ̀ ni. Ẹ dìde dúró, ẹ já lọ gbàdúrà. Ọ sọ fọlọ́n pé Olúwa jọ̀ọ́, jọ̀ọ́ o, jọ̀ọ́ o, lónìí ni o, má jẹ́ kó dọ̀la. Aṣọ ìyàwó, aṣọ àlà funfun pin, inú mímọ́ àti àyà funfun, ìgbàlà òtítọ́, dídi àtúnbí, bíbọ́ kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀, aṣọ ìgbàlà tí a fi kọrúkọ mi sínú ìwé ìyè, tí n ò fi ní máa fi orí kiri lásán kí n rò pé báyà máa ń lọ ọjọ́bọ̀ ọ̀run. Èmi ò fẹ́ parí ìrìn àjò mi sọ́run àpáàdì. Aṣọ ìyàwó, Olúwa fi wọ̀ mí lónìí. Ẹgbẹ́ yín sókè, ẹgbàá.